O kárọ́mọ kékeré ká nawọ́ ìfẹ́ sí i, ìyẹn ní ti Ìgbòho. Kárágbàlagbà ká fún wọn lọ́wọ́ tó pọ̀ o, ìyẹn ní ti Ìgbòho. Ìgbòho, Ìgbòho, Ìgbòho mọ̀rẹ́ o, alágbàdo òde o, ọmọ àtàpẹ́tẹ́ ẹnu omi, ẹ̀yin lọ́mọ gègèlè lódò sàn ya. Sunday o, ọmọ wọn nígbò mọ̀rẹ́ sànyà òde mi ní bàrà àdí omi kan sí ní sẹ́sí mi lẹ́nu. Ẹ̀yin lọ́mọ olókùúta mẹ́ta ọ̀nà òde gbò, ọ̀kan ṣe mí pẹ̀lẹ́, ọ̀kan ṣe mí ní mọ́ rọra mọ́ rọra, ẹ̀kẹta nígbà tó mọ̀ gbò, kí ló wá ṣe ní ìmọ̀ rẹ̀? Ẹ̀sìn òbí méjì ní mọ̀ rẹ̀ o, ẹ̀yin lọ́mọ alábẹ́.